Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Thank God it's Friday. Bẹ́ẹ̀ ni o, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò Ká Sálàyé pé báwo ni ìgbẹ́ ọjọ́ Ajé títí di ọjọ́ Thursday, báwo lọjà, ṣé wọ́n bọ̀ wìtìwìtì? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, nítorí pé Ọlọ́run bá jẹ́ kó yẹ ṣe ká tún rí òpin ọ̀sẹ̀. Ẹ̀yin brọ́dà wa àti sísítà wa, àwọn ẹ̀yin àwa aláwẹ̀, ó ń tán lọ náà nìyẹn. Tó máa dọ̀sẹ̀ tó ń bọ̀ ń sìn bí àkókò yìí, a ti sọ pé a ti gbàwẹ̀ parí náà nìyẹn, àbí àrèjù bẹ́ẹ̀ lọ. Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé fún ti òní, ọjọ́ Friday, Friday àkọ́kọ́ nínú oṣù karùn-ún. Barka Mubarak àbíkíláwà?
Barika Jímọ̀.
Barka Jímọ̀ ni, kì í ṣe Mubarak.
Ẹ ṣeun, Mubarak, barika ní ọjọ́ Jímọ̀ lẹ́yìn.
Ẹni jọjọ Jímọ̀, barika Jumat. Bẹ́ẹ̀ ni, mo tó pẹ́ jù wọ́n lọ. A kí gbogbo wa pé a kú ayọ̀ òní ọjọ́ Friday. Tá a bá ti lọ sílé ìjọsìn, tá a lọ kírun ní wọ́n ní méjì náà máa kílé ní àbí?
Bẹ́ẹ̀ ni, fún Jímọ̀.
Fún ní
Jímọ̀, méjì wọn á kí.
Méjì la máa kílé ní.
Lákòókò tá a máa ń kí sùúrù wọn, méjì wọn á kí.
Wọ́n ní méjì la máa kí. Tó bá ṣe é ṣe gan, balẹ̀ ká kó sọ fọ́lọ́run kó já kí mẹ́ta.
Kí méjì, ṣùgbọ́n a ti tètè dé mọ́ṣáláṣí.
Láago mélòó?
Láti pé lórí sáàmọ̀ tí imam bá ṣe, ó máa dó fún méjì tí ó tó jẹ́ tó fi pé Tí ó fi pé mẹ́rin.
mẹ́ta. Tó máa fi pé mẹ́rin.
Bọ́ tó bá tètè débẹ̀
ní ìwàásù tí ìmáàmù máa ṣe.
Bẹ́ẹ̀ ni, útúbà.
Útúbà ẹ bí ìwàásù náà ni.
Wàásù náà.
Ẹ yé máa gbogbo ẹ̀ṣẹ̀ kí ni ẹjẹ́ sóde tó yé wa.
Gbogbo àwọn náà, útúbà.
Èmi ò mọ útúbà, àdúrà, ìwàásù, sámọ̀ òyìnbó òyìnbó ni sámọ̀. Wọ́n ní pé àfáà máa ṣe méjì, àbí?
Ẹ máa útúbà yìí pé tẹ̀yìn tó wá kọ́ dé, ó jẹ́ àǹfààní yẹn.
Ó jẹ́ àǹfààní
ẹ̀. Rọ́pò méjì tó yẹ kó kí tẹ́lẹ̀ tó máa ń pé mẹ́rin tá a máa ń kí tí ó bá ti ṣe ọjọ́ Jímọ̀.
Ṣé kò pọ̀? Ṣé ó pọ̀ dandan ni àbí kò pọ̀ dandan?
Ó pọn dandan torí ara nǹkan tó fi gbé pé kéèyàn máa tètè dé mọ́ṣáláṣí náà nìyẹn.
Torí wọ́n máa ń ṣàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ níjọ́ Jímọ̀, pàápàá jùlọ mọ́ṣáláṣí Jímọ̀ tó wà lágége. Ẹ rí i pé tó bá ti ń tàwọn ọmọ ẹ kàn máa sáré ìtorí bẹ́ẹ̀ máa ń gbà kọjá ni mo ṣe rí yẹn o. Èmi ò mọ ti bòmí o, máa ń gbàbẹ̀ kọjá. Ẹ kàn nígbà tó bá di bóyá aago bíi aago 2 kọjá àbí aago 2 fẹ́ lọ lù lẹ́kàn, aago mélòó yẹ kán bẹ̀rẹ̀ wàásù gangan ló yẹ kán bẹ̀rẹ̀? Kílẹ̀ pé náà?
Útúbà.
Útúbà.
Tí ìgbìmọ̀ máa ń ṣe, ó dá lórí bí mọ́ṣáláṣí kankan ṣe máa ń tètè kí. Àwọn míì máa ń kí láago 2 gẹ́gẹ́, àwọn míì máa ń kí láago 2:30.
Ìyẹn òrùjọ́ Jímọ̀.
Àwọn míì máa ń kí láago 3. Ìgbà yẹn tó ti mọ̀ pé wọ́n á kírun láago 3, ó ti mọ̀ pé
wàásù bí aago mélòó, bí wákàtí mélòó?
Ibòmíì ò lè jẹ́ aago 1 ni ìmáàmù ti dé mọ́bàrì.
àti dé Àmọ́ tẹ̀jẹ́ àwọn máàmù máa ń tẹ̀ dé kínní, àwọn máa ń tẹ̀ dé.
Wọ́n ti wà mọ́ṣáláṣí tẹ́lẹ̀ bọ́ láti bọ́ síwájú àwọn èèyàn máa bá wọn
láti máa sọ̀rọ̀ ló máa bẹ̀rẹ̀. Á dẹ̀ sọ̀rọ̀ fún bí wákàtí kan. Èmi fẹ́ rí pé ìwàásù gangan àbí wútúbà tó ń sọ, ó ṣe pàtàkì ju èmi nírun ò ṣe pàtàkì kí ẹ pé ẹ má ṣì mí gbọ́, torí gẹ́gẹ́ bí àìsàn onígbàgbọ́ ń sìn, nígbà tó o bá gbá wàásù tó kan ló lọ gbàdúrà, kì í ṣe pé Ọlọ́run ò gbọ́, ṣùgbọ́n ìwàásù ló máa mú ìwà ẹ, ló máa jẹ́ kó mú bí ẹ ṣe lè ṣe pẹ̀lú Ọlọ́run lọ́kùnkúndùn. Ó dà pé kí ìwàásù gan kó tẹ́lẹ̀ nígbà ló máa pé bóyá ẹlẹ́ṣẹ̀ kan nígbà tó bá ti gbọ́ wàásù, bóyá nǹkan tó ń ṣe gan rò pé bóyá kì í ṣe o tí ì dẹ́ṣẹ̀, àbí? Ṣùgbọ́n kọ́ ẹ pé inú wàásù náà ti máa sọ pé nǹkan tó ń ṣe kò tọ́ súnà, ibẹ̀ ló ti máa pẹ́ ẹ̀ ó dẹ̀ mọ́ láì dáa, ó kàn lọ kírun. Ọlọ́mọdé ká gbàgbà nù àdúrà. Àdúrà wo ní wọ voice mail lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ẹ adéka sọ fún wa ni pé ẹ jẹ́ ká lọ sí ilé ìjọsìn lọ́jọ́ Friday. Ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn pé útúbà, ìwàásù, sermon pàtàkì náà ló jẹ́ nínú ọjọ́ Friday. Táwọn bá ti ṣe tán bíbá àti ìlọ patí lónìí, ó dọ̀la, ọ̀la ni ọ̀la àlọ́ lẹ́ni Friday. Ẹ̀yẹn ni àníkà kí arábìnrin wa Yétúndé Adéyẹmọ Ayọ̀gbénú, wọ́n jàlejò wa ní ọjọ́ Friday tó kọjá, ọjọ́ ìbí wọn ní ọjọ́ Friday àì Saturday tó kọjá ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìgbà ọdún ọdún kan ni. Ẹ̀kú àbẹ̀lẹ́wò wa gbogbo gbà. Ayọ̀gbénú, once again, my good sister, happy birthday to you. Ìyẹn ní abala tìyẹn. Mo ṣàkíyèsí kan nígbà tí mo ń bọ̀, mo ti gbìyànjú láti pe ìkan lára àwọn àjọ lọ́mà pé nǹkan tí mo rí níbi ọba Ògúnjì tàbá ń bọ̀ lọ gbà ń bí Ẹni tó ń gbá ilẹ̀, ọmọọṣẹ́ iná ṣe ń pè náà, òṣìṣẹ́ àjọ LAWMA tó ń gbálẹ̀, mo ti gbọ́ nígbà kan rí, ṣùgbọ́n mo rò pé nǹkan ṣe nǹkan tí ó ń jẹ́ tòótọ́, ṣùgbọ́n lónìí mo rí i, ó ń gbá ilẹ̀, ó ń gbá sínú gọ́tà.
Nítorí yẹ kó gbá sójú kan, kó Kó síbi tó yẹ
Kókó. Ó gbà inú mọ́tò mo wà, a ní ìdánudúró, mọ́tò wa ní ìdádúró díẹ̀ bíi márosẹ̀, ẹ̀wọ̀n kan máa márosẹ̀ lọ́nà fẹ́ dàbí bó dà pé márosẹ̀ nísìn, ṣùgbọ́n a ní súnkẹrẹ fàkẹrẹ díẹ̀ ń bẹ̀. Mo ṣe mi mọ̀ gbàdúrà, mo ní, "Ah, what rubbish!" Mo yẹ gbé fún pé mọ́tò kan ti move, mo fẹ́ ya fọ́tò ẹ̀, mọ́tò kan move ni. Mo ní, "Ah!" Mo wá ń pe ìkan lára àwọn òṣìṣẹ́ LAWMA tí mo mọ̀ wípé ṣé kí wọ́n irọ́, kì í ṣe nǹkan tán ní kan ṣe.
Kì í ṣe nǹkan tó ní.
Kì í ṣe nǹkan tó ní kan ṣe. Ìbá jẹ́ yẹ̀pẹ̀ ló gbá àwọn míì gbá yẹ̀pẹ̀ tán sọ́nsọ́dowó láàrin wọn, ṣùgbọ́n àti yẹ̀pẹ̀ àti rọ́bà, gbogbo ẹ̀ ó kàn ń gbà jù sínú gọ́tà kòtò dámínú.
Nylon, àbí
Mo rí ni, kì í ṣe pé wọn eléyìí sọ̀rọ̀ tán, mo rí ni. Ẹ jẹ́ ká mójútó àárín yìí, á máa gbìyànjú láti tún máa sọ ní òrèkóòrè àwọn ìwà ìbàjẹ́ tá a bá ń rí lójú pópó ládùúgbò wa, a máa sọ lórí ètò. Gbogbo àtàwà lórí ètò tó bá ti ládùúgbò tó jẹ́ òkodoro, a máa sọ ìyẹn ní abala tiẹ̀. Ẹ àwọn tajọ kọ́ wọ́rìn lónìí, ẹ̀rí pójú wọn tutù díẹ̀, àwẹ̀ ti mú Babátúndé.
Kò easy.
Ọjọ́ àárọ̀ àṣìwò àbọ̀sán náà ṣe gbogbo ẹ̀ náà.
Àárọ̀ la wọ̀, ọ̀sán la wọ̀, alẹ́ la wà.
Ojú tiẹ̀ ló pẹ́ tí a ti fẹ́ ṣe tán.
Ojú tajọ sàn, ojú tajọ sàn á ní ìbẹ̀rẹ̀ Rámọ́dánì ìkẹyìn ìgẹ̀ni, àárín Rámọ́dánì àforíjì ní, ìgbẹ̀yìn Rámọ́dánì àṣẹrú dọmọ.
àjọsán.
Mo gbà àbí mo gbà? Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé sì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ohun tá a fẹ́ mú wá fún yín báyìí báyìí, ẹnikẹ́ni ẹ̀yin tẹ́lẹ̀ rẹ̀ sì wọ́n, ẹ fọkàn balẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Kwara, wọ́n ti ń tọwọ́ bọ̀ ṣe pé ńgbà kan ajẹ́ ìrẹsì kan tá à ń pè ní Kẹ́bí, kílẹ̀ pé náà?
Lake rice.
Lake rice.
Kebbi and Lagos
Kí la máa pè ti Kwara báyìí? Ẹ̀yẹ kó dìgbà náà nà.
Jẹ́,
Àwọn ìjọba ìpínlẹ̀ Kwara, wọ́n ní pé àwọn fẹ́ tọwọ́ bọ ìwé àdéhùn, memorandum of understanding, láti bẹ̀rẹ̀ kíni ohun ọ̀gbìn. Ìpínlẹ̀ Kwara nílẹ̀ tó pọ̀ yanturu. Ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó, wọ́n ti gbogbo ilẹ̀ kọ́lé tán, àwọn Àwórì ti talẹ̀ tán. Àwa ni pé káwọn tó ń da ọ̀rá pọ̀, káwọn dòwò pọ̀, ká bẹ̀rẹ̀ kíni ohun ọ̀gbìn. Mi ì fi bẹ́ẹ̀ ní ìròyìn yẹn púpọ̀ lọ́wọ́ ń bí.
A rí i pé bó jẹ́ jẹ́ pé ìpínlẹ̀ Èkó náà wọ́n ti ń gbégbèsè iná rí tẹ́lẹ̀, wọ́n tún wà pé àǹfààní náà tó tún jẹ́ fún ìpínlẹ̀ Ìlọrin, Kwara, láti jẹ́ pé kán tún jẹ́ kí ni kán pe ìpínlẹ̀ Èkó pé kán jẹ́ káwọn jọ Dòwò pọ̀ láti ṣe kí ni láti ṣe ọ̀gbìn ìrẹsì kó tún pọ̀ yanturu lórílẹ̀‐èdè Nàìjíríà.
tó tún dòwò pọ̀. ìrẹsì
Pé ṣe pé bóyá ìpínlẹ̀ Kwara nìkan ló máa ṣe láǹfààní, yóò ṣàǹfààní fún gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì gba iye àwọn àgbẹ̀ tó yẹ pé wọ́n jàǹfààní tó ní 10,000, 10,000 farmers tó máa jàǹfààní.
10,000 Ṣọ́kùnrin nìkan ni àbí àtọkùnrin àtobìnrin?
Àtọkùnrin àtobìnrin ni, ẹni tó bá ti jágbẹ̀.
Ẹni tó bá Àgbẹ̀.
Ẹni tó bá nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀, tó jágbẹ̀ ọ̀ tó nífẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni ẹlòmíì lè nífẹ̀ẹ́ sí.
Kódà gan, wọ́n sọ wípé wọ́n á ṣe tó 10 billion production of rice.
Ní ọdún kan?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí tí wàá yé mi ni pé ọdún
₦10 billion ní fún àfojúsùn wọn pé fún ọdún
10 billion
wípé wọ́n á
4.
Fún ọdún 4.
Fún ọdún 4 gẹ́gẹ́ bí àfojúsùn wọn.
Ṣé kìí ṣe pé ìtàn máa ra bag of rice ní 27,000? Ṣé tó bá kó jáde bẹ́ẹ̀ abẹ́rẹ́ abẹ́rẹ́ sí ní 7,000 àwọn ₦5,000.
Tó bá kó jáde. Kọ́lọ̀ ń jẹ́ orí bẹ́ẹ̀. Kọ́lọ̀ ń jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ̀ tá bá sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ní kọ́lọ̀ ń jẹ́ orí bẹ́ẹ̀, kọ́lọ̀ ń jẹ́ orí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀. Ẹ báwo tí bẹ́ẹ̀ àwọn tí lè sọ pé iye báyìí.
Àwo tèèyàn, Ọlọ́run ti jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn èèyàn ni, àwọn èèyàn ni, Ọlọ́run ti jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín, àmín.
Kán gbìn, kọ́lọ̀ fún wọn ṣe.
Kọ́lọ̀ fún wọn ṣe. Ọlọ́run ti fún wọn ṣe tó ló ti fún wa nílẹ̀.
Bẹ́ẹ̀ni, kán Nílẹ̀.
Máa sọ kinní kan, mo ní wọ́n ní tó wà nílẹ̀.
Ẹ ṣe mọ̀ pé àwa gbìn ni. Ọlọ́run
Àgbìn ni Ọlọ́run máa jẹ́ kó wù. Ọlọ́run ti jẹ́ kó wù náà fún wọn.
Ó máa ti ó máa ti wù ká ṣe ohun tó tọ́ àti tó Bẹ́ẹ̀.
tó yẹ. Ẹ wọ́n sọ pé fertilizer, pé ara nǹkan tó máa ṣe fún wọn ni pé fertilizer máa wà fún wọn láti fi ṣe, àti èso yẹn, seedling tó máa fi gbìn wọn ló wà fún wọn láti ṣe. Ẹ á tó wá ní pé subsidy, kì í ṣe pé nìkan náà fẹ́ subsidize mọ́, wọ́n fẹ́ máa subsidize. Òun sọ pé bóyá ètò yẹ ká máa rà ní twenty something nígbà tá a máa ṣe tán, Bóyá ṣètò àwa di Subsidies yẹn.
Á dínkù.
Tí ó bá ti pọ̀ lórí rẹ̀, definitely price yẹn máa wálẹ̀.
owó ẹ̀ máa 50% ló sọ.
Bẹ́ẹ̀ ni, Ó tún wá ṣeé ṣe kó jẹ́ pé ìjọba gan yóò tún lè máa gbà lọ́wọ́ àwọn èèyàn yìí láti máa bá wọn gbà Bẹ́ẹ̀ ni, ìyẹn ni ó jẹ́ kó lè ṣe láì jẹ́ pé àdínkù kò tún bá iye àwọn Tó ń tà ní àwọn ọjà míì tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ìgbẹ́ mi ò wá fẹ́ fifty percent. Á gbà lọ́wọ́ wọn láti máa bá wa tà. Iye tó ń tà.
Because tá bá ní ká wo oúnjẹ tí gbogbo ọmọ Nàìjíríà ń jẹ jù, òun ni ìrẹsì.
Ẹyọ mi lẹ̀, yàtọ̀ sọ́fàdà, ẹyọ mi lẹ̀ ní ẹgbẹ́ tọrọ mo sọ bẹ́ẹ̀ mi ṣe wà yìí.
Gbogbo ọmọ Nàìjíríà, ìrẹsì ni.
Tí wọ́n bá kó rẹsì kúrò náà àti àwọn oúnjẹ kan tẹ́ ń pè wọlọwọlọ báyìí, noodles, tó bá kó kúrò lẹ̀, kò pa mí lára, kò pa mí ládàá náà. Ọlọ́ọ̀ bá ń gbọ́ pé mi ì mọ́ lára, káṣó tọrọ mi ì mọ́ lára. Tó bá jẹ́ ìyá tèmi Ẹ́?
Ìkọ́kọrẹ́ ni àbí? Ìkọ́kọrẹ́ ni.
Bí àbájẹ́ fọkọrẹ́, àjẹ ọ̀fadà rice tiwantiwa ni. Tábàjẹ́ àjọkà, àbájẹ́ wọn, àbí kí ni àbíyán.
Bọ́yẹ̀ wá kárì Ọ̀fadà rice, gbogbo ẹ̀ owó ẹ̀ gan kì í ṣe kéré ní.
Owó ọ̀fadà yẹn, ọ̀fadà gan mo fẹ́ kán jẹ́ ká gbìn kó pọ̀ lọ́pọ̀ ya. Nígbà tán ti bí tiwọn náà ti kó bá àtàjọ ọ̀fadà, nígbà tí bí ti lọ sókè làwọn tán kì í jẹ ọ̀fadà tẹ́lẹ̀, wọ́n ti rán orí, wọ́n ti yọ, wọ́n ti sọ ìyá ojú hàn síbẹ̀. Kábàá mójútó yẹn lọ́jọ́ ẹjẹ́ àgbọ̀n ọ̀fadà rice náà. Dandan kọ́ ni ká jẹ jollof rice, ọ̀fadà rice ṣara lórí gbogbo tá à ń sọ yìí lọ. Ẹ bẹ́ẹ̀ nìyẹn ní lábala títì yẹn. Ẹ nítorí wọ́n gbàgbé, ètò ìdìbò ń súnmọ́ wàwá náà ń súnmọ́. Bó tiẹ̀ jẹ́ pé àwọn staggered election, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n bá wa dàpọ̀ nígbà tá a bá ń ṣe ìdìbò gómìnà lápapọ̀ káàkiri, bóyá pàwọn yẹn bí ọdún tó bọ̀ ń sìn àbí ìpínlẹ̀ Ọ̀ṣun ọdún ìgbọ̀n, ó dà pé Anambra àbí Imo, àwọn kan máa ṣe wọ́n máa ṣe tiwọn lọ́dún yìí.
Àwọn náà máa ṣe Àtàwọn míì tó tún ṣe àtúndìbò náà tó máa ń wà.
Àtàwọn Àtúndìbò náà tún wà.
Máa ń wà.
Lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ní èèyàn náà wà. Ṣùgbọ́n báyìí báyìí o, wọ́n ní pé àwọn polling booth, ibi yàrá tán ti ń dìbò, agbọ̀ngàn tán ti ń dìbò, wọ́n ti ṣàfikún ẹ̀ káàkiri àwọn ìpínlẹ̀ kan gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n béèrè fún.
Gbọ̀ngàn
Ara tí wọ́n béèrè, ara ìpínlẹ̀ tí wọ́n ti ṣàfikún ẹ̀, òun náà ní ìpínlẹ̀ Ebonyi àti Imo. Ṣùgbọ́n pàtàkì ẹ̀, ebi tá a fẹ́ béèrè ní tá a fẹ́ sọ ni pé ṣé ìbò tí wọ́n fi àfikún gbọ̀ngàn dìbò yìí, ó máa jẹ́ kí ìbò rọrùn ní àbó máa jẹ́ kí wọ́n rí bòkà?
Nǹkan tí wọ́n rò ní wípé tí wọ́n bá fi àfikún yẹn ṣe, èèyàn á lè dìbò níbi tó bá wùn ní àgbègbè ẹ̀, so that kò ní sí ìdojúkọ wípé ibi báyìí ni polling unit eléyìí wà kí n tó débẹ̀. So ó lè mú ẹlòmíì kó sọ pé òun ò ní lọ dìbò. So bí wọ́n ṣe fi kún yìí, ó máa fún wọn ní oore ọ̀fẹ́ láti pé ìtòsí mi ló kúkú wà, jẹ́ kí n bọ́ síta kí n lọ dìbò fẹ́ni tí ọkàn mi fẹ́, tí mo yàn.
Òyà ni pé wọ́n ti sọ di ò ní excuse, ò láwàwí.
Ó di tọrọ fọkàlẹ̀. Nǹkan tó tiẹ̀ ní yẹn pé wọ́n tún wò pé torí àrùn COVID-19, ara kókó ara nǹkan pàtàkì wọ́n wá sọ náà Bẹ́ẹ̀ ni, Ọlọ́run jẹ́ kó ti kásẹ̀ ńlẹ̀ Ó ti kásẹ̀ ńlẹ̀, ká gbà bẹ́ẹ̀.
Ṣé ìgbàdúrà kókó má ti kásẹ̀ lẹ̀ 2023 ni? Ó ti kásẹ̀ ńlẹ̀.
Gbára àwọn nǹkan tó ń wò náà wò ni pé á tó jẹ́ káàdì dé bá àwọn èèyàn tó máa wà ní polling unit kọ̀ọ̀kan, iye èrò tó máa ń wà ńbẹ̀ àti kí ó gbé ọ̀kan kún lákùnfà lẹ́ẹ̀kan tó kalẹ̀ gbọ́n níbi tí ó wáyé pé ẹni bí bóyá èèyàn 20 ni máa ń wà níbi tẹ́lẹ̀ tó ti pọ̀ jù, bóyá yóò kú sí èèyàn 10, èèyàn 8, èèyàn 10, bí ó ṣe àrùn kan tán fojú sùn náà nìyẹn.
Kọ̀ọ̀kan tó kalẹ̀. Èèyàn 10, àbí èèyàn 15, 15. Wọ́n tún fojú sùn ni.
Bẹ́ẹ̀.
Ẹ wọ́n ti ń fàṣọ, wọ́n ti ń farawé wa ní Kaftan TV Yorùbá, Kaftan TV àti Kaftan TV Yorùbá. Wọ́n ní ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹjọ́ àjọ elétò ìdìbò, wọ́n ṣe àfojúsùn ayé ìrọ̀rùn fún àwa olùdìbò.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ṣùgbọ́n ẹ̀ tí ì fi tàwa àwa wo náà special duty, ẹ̀ tí consider wa, torí njọ́ dìbò, káàdì mi máa wà lọ́wọ́ mi, mi ní sí ibi tó yẹ kí n ti dìbò. Ẹ gbé ìgbésẹ̀ lórí yẹn ká lè mọ̀ pé gbogbo ẹ pátápátá la jọ ń dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ à ní máa sọ pé ẹ wọ́n rí pé ìbò mi ò kà, wọ́n ń kábò yín, ẹ má sọ pé wọ́n ń kábò.
Nínú èèyàn 50 million tán náà fowó kọ sílẹ̀, agídí pápá làwọn àfi rí bóyá bíi 30 million tí ó dìbò.
Ẹ 30 kíni?
Kátẹ̀ sọ kátẹ̀ bá wọn gédé síbẹ̀, ká bá wọn gbé sí
Tó bá wọn ní pé òjòrò náà ṣe wọn ṣòjòrò, ìwọ náà bọ́ta kó lọ dìbò.
Dìbò.
Ẹ bọ́ta kẹ́ lọ dìbò. Ẹ àdúpẹ́ lọ́wọ́ wọn fún ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn. Bákan náà ni ti ọ̀rọ̀ tí à ń fi SIM card wa, nọ́mbà wa, à ń tó pọ̀ mọ́ nọ́mbà wa fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, SIM and NIN. Wọ́n ti sún di oṣù kẹfà kó ló máa kásẹ̀ ńlẹ̀. Ẹ ṣe ń gbọ́ wa, oṣù kẹfà ló máa kásẹ̀ ńlẹ̀. Wọ́n ní ẹ má sàsùn para, ẹ má sàsùn péye pé bóyè tó ń di júùnù, pé wọ́n ṣeé ṣe kí wọ́n má sùn síwájú wọn. Ṣùgbọ́n ìbéèrè tèmi tí mo fẹ́ béèrè, mo fẹ́ kájọ sọ àtàwọn aráalé àtàtọ́jọ wà níbà, Ǹjẹ́ ọ̀rọ̀ pé à ń fi SIM card àti NIN number à ń so pọ̀, ó yẹ kó jẹ́ nǹkan tó máa kó wa ní pàǹpà pé ká lọ ṣe, nítorí ọmọ tán tí ìbí ṣì máa gba SIM, ọmọ tán ẹ̀ṣẹ̀ bí máa gba SIM tó bá yá, tó máa fi pọ́dún 5 sìn. Ọmọ kan tá ọmọ ìbejì wa tá a bí ní ìjọ Monday àbíjọ Tuesday, tó máa fi pọ́dún 6 àbọ̀dún 5 àbọ̀dún 6 sígbà tá a wà, á ti fẹ́ máa lọ school, á lọ bí iṣẹ́, á fi fóònù sílẹ̀ lé fún òun àti ọmọ. Ṣé nọ́mbà wa, bó jẹ́ pé nọ́mbà wa náà ṣì máa lò, tó bá yá òun náà máa gba nọ́mbà. Ṣó yẹ ká máa fi gèrè pé tó bá tákòókò báyìí ó máa kásẹ̀ ńlẹ̀? Ṣó yẹ kó kásẹ̀ ńlẹ̀?
Nǹkan tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, bí èmi ṣe rò nírò tèmi o, tá bá ní ká wo àwọn ọmọ Nàìjíríà, á tètè ń káràmásìkí nǹkan.
Ṣé wàá dandan kan fòkùn mú ilé ọ̀rùn kẹ́ tó ṣe?
Kò yẹ nǹkan tí mo sọ náà, kò dìgbà tó bá tó fokùn mú wa lọ́rùn kó tó di pé a ṣe bọ́. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ṣe dúró dé bó ṣe dúró sí, wọ́n ti mọ torí ẹ̀ lọ ṣe fún wọn ní ultimatum wípé tó bá ti di ìgbà báyìí, tí ẹ̀ bá ti ṣe nǹkan báyìí la máa ṣe, nítorí pé wọ́n ti mọ̀ wá.
Wọ́n lè block line wa mọ́.
Àwọn yìí máa block ẹ o, wọ́n lè block rẹ̀. So torí ẹ̀ lọ ṣe sọ fún kàn fún oníkálukú wípé kí oníkálukú tètè lọ ṣe àfilélẹ̀ SIM card ẹ̀ àti NIN, kọ́ link gbogbo ẹ̀ papọ̀.
Nǹkan tó yẹ kán máa ṣe náà ni pé kán máa jẹ́ kí ìlanilọ́yẹ̀ kó sì tún máa kó tún pọ̀ Kó tún máa tẹ̀síwájú, torí pé lóòótọ́ ni pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bóyá nǹkan kù ọjọ́ 1, ọjọ́ 2, ọjọ́ 3, wọ́n bá ti lọ fẹ́, wọ́n fẹ́ gbé
Tẹ̀síwájú. Wọ́n fẹ́ parí, wọ́n fẹ́ gbégi lé, wọ́n fẹ́ gbégi.
La máa sáré káàkiri. Bó jẹ́ pọ́dún kan nìkan iná ti ń sọ fún wa, ó jẹ́ ara àwọn kan tó yẹ káwa náà tún Káwa tún ṣe sí gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Káràmásìkí.
Kò ṣe gbà pé gbogbo ẹlòmíì gan, bóyá ó fẹ́ lọ, ó fẹ́ ṣe àwọn ọmọléèwé, ó fẹ́ ṣèdánwò, bóyá ó kù ọ̀sẹ̀ kan tí wọ́n sọ pé àwọn wọ́n ti àti forúkọ sílẹ̀ ní àìṣe máa sáré káàkiri.
àti forúkọlẹ̀ o. Ẹ àtẹ̀lé àwọn àlè náà ọmọléèwé bá wí, owó lè já wọn tàn mọ́, ṣùgbọ́n lè owó ò já wọn tàn mọ́ níbẹ̀rẹ̀ tó ọ̀fẹ́ lè ní ṣe. Èmi wàá mú ẹ pé ẹlòmíà ló ń 5,000 ṣe, wọ́n fi 2,000 ṣe, wọ́n fi 3,000 ṣe.
Iye tó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ọlójú bẹ́ẹ̀ lọ. Nígbà tí gbogbo wa wọ́n tó gbọ́n lọ sí iléeṣẹ́ olú iléeṣẹ́ wọn àti local government, nígbà tí gbogbo ẹ lè pokoko ní ó rà pé wọ́n ní òkè wọ́n fún àwọn outlet kan ní ààyè àǹfààní láti máa gba orúkọ àwọn èèyàn sílẹ̀. Ṣùgbọ́n ẹlòmíì ní gbogbo ọ̀tán lọ síbẹ̀, ibi tí mo gbọ́ tó kéré jù òun ní 2,000. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni ò tí ì yé wa. Kan lọ máa sanwó fún àwọn ṣe bí wọ́n ní ẹ ràn wá lọ́wọ́ láti máa forúkọ àwọn èèyàn lẹ̀ ni. Ẹ fẹ́ gba orúkọ mi pé kí n lè ṣe kínní, mo tún ń sanwó láti ṣe. Ó dẹ̀ pé tó jẹ́ káwọn èèyàn máa sanwó ní pé tọ́lá náà máa wọ́n máa block, wọ́n máa ti fóònù wọn nílé, nọ́mbà wọn nílé rí lò.
Wọ́n máa ti
Bóyá tọ́pọ̀lọpọ̀ fi gbìyànjú láti lọ ṣe nìyẹn, láti sanwó yẹn nìyẹn.
Láti sanwó.
Ṣùgbọ́n kó yẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Bóyá ìjọba náà ló ní kó máa gbà lọ́wọ́ àwọn èèyàn, kò yé mi, kò yé wa. Ṣùgbọ́n tèmi mọ̀ ní pé kínní kì í ṣe nǹkan tó yẹ ká máa ní ká máa dájọ́ sí pé tó bá di jọba yìí wọ́n máa gbégi lé. Ó yẹ kó jẹ́ nǹkan tó máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ INEC permanent voters card Wọ́n náà tún máa bẹ̀rẹ̀ padà ní oṣù June báyìí.
Kìíní voters card wa bá ṣe ń gbà bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ padà.
Pé ẹ jẹ́ ká gbìyànjú láti máa ṣe lóòrèkóòrè, kó má yẹ kó dìgbà tí kankan bá ìpèníjà kan bá dé ká tó máa Sáré kiri.
ká tó máa sáré kiri.
Mo tẹ̀sán kiri kan, mo ní bóyá káyọ̀pá àti gbégbèsè ilé kọ́rọ̀ COVID-19 2019 kó tó bẹ̀rẹ̀, ó ṣeé ṣe gbogbo power palliative tọ́nà tọ́ láwọn ò rí gbà ṣe ìpá kan máa credit account àwọn ọmọ nígbà tó ti wà pẹ̀lú federal government, ti mọ̀ pé ìwọ ló ní nọ́mbà, ìwọ ló ní ká máa credit account ẹni bó bá tẹ̀ wá rí nǹkan fìrà. Ìyẹn dẹ̀ wá kù sí.
Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé ní Kaftan TV Yorùbá. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ lọ sí gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá: Instagram ni o, Facebook ni o, Twitter ni o. Ẹ lè bẹ́ẹ̀ mi náà pàdé lórí Instagram page mi, Bákàrè Àdìjọkẹ́ Julian, pẹ̀lú táwọn ẹ̀mẹ̀wá mi. Wọ́n ti fi ṣàfihàn fún yín látẹ̀kan. Ẹ má ṣàláì má kàn sí wa. Ìbéèrè tẹ́ bá ní, kẹ́ fi ṣọwọ́ síbẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ti ọ̀rọ̀ ẹ kiri petroleum. Àbádòfin wọn ti kàálẹ̀ kejì báyìí. Adarí abẹnugan ilé ìgbìmọ̀ asòfin àgbà Ahmad Lawal, àbí?
Ahmed Lawan.
Ahmed Lawan.
Lawan.
Wọ́n ní pé àwọn ṣe ìlérí pé kí oṣù May tó parí pé ó máa bọ́ sí ojúkò. Tá bá gbàgbé, 2007 ní bíìlì ní ìjọba àpapọ̀, executive bill ni wọ́n pè, Ló ti fi ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin. Kí làwọn nǹkan tó ní ká gbé yẹ̀wò tó fẹ́ kó yí padà níbẹ̀? Ohun tó bá wù kán ní ká yí padà, tó fẹ́ kí a ṣe àtúnṣe lórí ẹ̀, lórí ọ̀rọ̀ PIB àbí bíìlì, ohun tó wù kán ní ká ṣàtúnṣe, ká ṣe ká mójútó níbẹ̀. Èmi fẹ́ wo nǹkan kan. Petroleum, petroleum, petroleum làwọn èèyàn ń fojú sùn náà ń dojú kọ. A dúpẹ́ pé ìjọba ń gbégbèsè nípa tagric, ṣùgbọ́n kí ni tá a fà kan wo abala ti gas, afẹ́fẹ́ ìdáná?
Ah, bẹ́ẹ̀, afẹ́fẹ́ ìdá àti bí
Pẹlẹbẹ.
Afẹ́fẹ́ gas tá à ń sọ yìí náà pé wọ́n pín gáàsì kan náà láti jọ́ gáàsì.
àmọ́ a kàn jù náà sókè ni.
Wọ́n àwọn èèyàn ń lo gáàsì mọ́, ó wá jẹ́ pé torí pé petrol yẹn, àwọn èèyàn ló dà pé ojú àwọn èèyàn pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ń lo.
Ọ̀dà, kí ni kókó nǹkan tó ní ká gbéyẹ̀wò lórí petroleum kìíní yẹn gan, bíìlì yẹn gan?
Lórí ẹ̀wọ̀n pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọ́n máa gbogbo àwọn pé ètò nílé iṣẹ́ àjọ Ṣe pé wọ́n sọ̀rọ̀ lórí pé bọ́n ṣe máa ń ná owó, bọ́n ṣe máa ń lo owó náà, àwọn pé wọ́n ní pé lọ́dún yìí o, kò ní owó tí wọ́n pé nígbà bá ṣàfẹ́ pé kí ni record owó ìgàtàn wọ́n lè má sí Record ìyẹn ò jẹ́ àkọ́kọ́.
NNPC. Wọn ní ẹyẹ báyìí. Wọn àlàáfọ̀ record.
Ẹ̀kejì náà ni pé lórí pé à ń sọ pé à ń subsidy gbogbo ẹ̀ náà tó pé àwọn ìsọ náà tẹ́lẹ̀ pa àwọn kan ní pé kò sí nǹkan tó jẹ́ subsidy.
Kò sí nǹkan tó jẹ́ subsidy.
Ó tún yá, wọn tún ní Subsidy sọ wa gbogbo àwọn nǹkan yìí náà ni pé wọ́n yọ pé ah, báwo ni tí ò bá sí pé òfin kan àbí tó yẹ pé ó ó dé
Àwọn tó ló wà ń bẹ̀. Tó dé.
Tó dé mọ́lẹ̀.
Tẹ́ pé yóò lè sọ pé ah, kódà gan tó fi dé orí pé iye tá à ń ra ọjà lè epo náà, tó fi kan bá wà tó yẹ pé ó ti dé, ó ti dé, ló ní jẹ́ pé ọkọ̀ lè sọ pé ó dọ̀ àárọ̀ ọ̀la o, iye báyìí ni epo gbọ́ iye epo.
Ó ti dé. Ẹ kò tí ṣe pé ó dàárọ̀ ọ̀la.
Ẹ kàn lè sọ lé ní kàn sọ lé ní.
À ń gbọ́ À ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́.
Epo máa wọ́n, ó máa wọ́n, ó máa wọ́n, ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe.
Ẹ̀yin oníròyìn ẹni ó ṣeé ṣe, ìjọba àpapọ̀ ní ó dàbí ayánirọ̀ àsọ bẹ́ẹ̀ o, àsọ bẹ́ẹ̀ o, iye tẹ́ rà náà ni ẹ máa rà o, ṣùgbọ́n tẹ́ bá débi tẹ́ ti fẹ́ rà, iye tẹ́ ti ń gbọ́ yẹn òun lẹ máa bá.
òun lẹ
Ṣé òfin yìí ó lẹ́tọ̀ọ́, láàyè, ó láǹfààní
Ó yẹ kó lè dáàbò
bò.
láti kó dáàbò bo?
Bẹ́ẹ̀ ni, kó dáàbò bo pé iye báyìí làwọn máa epo.
Torí bẹ́ẹ̀ Tẹ́rí ẹ bí jọ̀wọ́ àná, ẹ jẹ́ fúnra mi ṣe yẹ bí àná àbí jẹ àná, mo bá ń wá kerosene. Tẹ́ bá mọ ibi tí mo rìn dé, ibi tí mo rìn dé, ṣe pé kerosene tí wọ́n ń ta kerosene ìgbà tó ń ta jálẹ̀ epo ní border community, àwọn ìlú tó wà ní ẹnu ìloro, inú kéékèèké báyìí náà ń rọ ìgò náà ń pè náà rọ sí, kò wá kún. Ẹ sọ pé lọ́nà ń ta 240, wọ́n ní ìgò kan. Nígbà tó máa ń ta ìgò kerosene 240, kò tí ẹ lẹ́ ń ta Petrol lítà kan ní èlò la wá ń ra lítà kerosene?
Kerosene Lítà.
Wọ́n ní ha ṣe é pé láti ìbẹ̀rẹ̀ náà làwọn ti ń pariwo pé kerosene wọ́n, kerosene wọ́n. Mi wàá mọ iye àwọn tó ń lo kerosene, ó mọ iye tó ń lo kerosene sí.
Ó dà pé iye àwọn tó ń lo kerosene yẹn ti dínkù, gas làwọn èèyàn ń fojú mọ́ ń sìn.
Nǹkan tó ṣe tó
Gáàsì tó ti wá wọ́n.
Torí ẹ̀ ní ariwo fi pọ̀.
Gáàsì.
Torí ẹ̀ ní Ariwo pọ̀ ní pé à gáàsì tí wọ́n, gáàsì tí wọ́n, but iye àwọn èèyàn tó ń parí pé kerosene tí wọ́n kò rí lè pọ̀ táwọn tó ń complain pé gáàsì tí wọ́n, nítorí pé gáàsì ló ń lò ń sìn.
Ariwo tí wọ́n pọ̀ mọ́. Bóyá torí pé àwọn tó dẹ̀ ń lo àwọn tó ń lo
Torí lọ́dún ìgbà àwọn èèyàn ti pariwo síta lórí gáàsì pé gáàsì wọn.
Ọwọ́n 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 Àkásùtọ̀rọ̀ wọn o.
Wọ́n pariwo síta ní ìwé ìròyìn. Bẹ́ẹ̀.
Bóyá torí pé àwọn tí wọ́n lo kerosene sìn, wọn ò fi bẹ́ẹ̀ láǹfààní sí ẹ̀rọ ayélujára àbáwọn oníròyìn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa ní Kaftan TV Yorùbá, ilẹ̀kùn wa gbayawu báyìí ló ṣí fún gbogbo ẹnikẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí ó ń là kọjá lọ́nà tó bófin mu ni o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, lọ́nà tó bófin mu àti ìpolówó ni o, àti pé ẹ fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tẹ́ ń là kọjá, nípa ohun tó jẹ́ ojúṣe ìjọba, ilẹ̀kùn lè ṣe wá sí sílẹ̀ fún yín ní gbayawu. Kẹro petroleum bill yìí, ẹ jọ̀ọ́, tó bá jáde, wọ́n ní títí ìparí oṣù yìí
Ìparí oṣù.
Ìparí oṣù yìí.
Pé ó máa jáde.
May 18.
Láti 2007 ló ti wà ń bẹ̀. COVID ọdún tó kọjá ò jẹ́ kí wọ́n gbé gbèsè tó lọ.
Kan lè jókòó, kan gbé gbèsè lé lórí.
Ṣùgbọ́n láàárín ìgbà tá a ti padà sí COVID, nígbà tá a kọ́ bẹ̀rẹ̀, owó epo dín ₦5, wọ́n yọ ₦5 ń bẹ̀.
₦5 kúrò.
Nígbà tá a padà wọlé, èló ló gorí ẹ̀ ń sìn?
Ọ̀tún.
Wọ́n náà rà, ṣùgbọ́n àdúgbò ti wà o, 160, 265, ṣùgbọ́n àwọn kan sọ pé àwọn ń rà ní two something, iye pé ó lé ní 200.
Ibòmíì gan-
Èmi ò mọ̀ bó ṣe jẹ́. Gbogbo àdúgbò ti tèmi, iye tí mo tá ń rà òun láti sọ yìí. Kí lè pàlú generator sínú mọ́tò ni.
Àwọn tó láwọn ń rà ní two something, àmọ́ lẹ́po tí wọ́n ti ń rà. Ìyẹn ní abala tìyẹn. Tá bá ní ká tún wo ohun tó ṣẹlẹ̀, ìyẹn ìwé àbádòfin náà pé o ní ibo ni ọjà yìí?
Mile 12.
Mile 12, wọ́n máa rántí tọ́lọ́jà wọn ni.
Àbí?
Níjọba ìbílẹ̀ Kòsọ̀fẹ́ ní ìpínlẹ̀ Èkó, nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, èmi ò àwọn ò ní bá wọn sọ, torí ó dàbí pé àwọn oníròyìn náà ni wọ́n gbé pé ìròyìn ẹlẹ́jẹ̀ àbí tòótọ́ wàhálà ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ìròyìn ẹlẹ́jẹ̀ táwa fẹ́ wò ni pé wọ́n ní Yorùbá àti Ìgbò, àwọn kan ní Yorùbá àti Haúsá, àwọn kan ní àwọn alábàárù àtàwọn tó ń gbowó lẹ̀, gbogbo oríṣiríṣi. Ṣùgbọ́n èyí tó fẹ́ dàbí pé bóyá ká fara mọ́ jù ó ní ti ọ̀rọ̀ àwọn tó ń bára wọn tajà dúnàádúrà ń bẹ̀, àbí bóyá ẹni tó ń tà àti bóyá ẹ̀gbọ́n mi tí omi ò tó àárín wọn ló wà. Tó bá jẹ́ Haúsá àti Ìgbò, àbí Haúsá àti Yorùbá, àbí Ìgbò àti Haúsá, kí ni nǹkan tí ẹ rò pé àwọn èèyàn fẹ́ mú yọ tó fi di pé irú àkókò yìí, irú ìròyìn báyìí ló yẹ kán tún máa finá sí?
Kì í ṣàsìkò yìí ló yẹ kí ìròyìn bẹ́ẹ̀ yẹn máa jáde, nítorí pé tá a bá wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí sìn, wọ́n máa ní lágbájá ṣe lágbájá, àwọn north báyìí ṣe nǹkan sí south. Kì í ṣàsìkò yìí because ó máa mú nǹkan míì téèyàn ò lérò, ó máa mú jáde wá. So kì í ṣe àsìkò yìí láti máa gbé ìròyìn tí kì í ṣe òótọ́ fáwọn èèyàn báyìí.
Torí àwọn oníròyìn, kì í ṣe gbogbo oníròyìn ló ń gbé ròyìn ìbàjẹ́, kì í ṣe gbogbo oníròyìn. Mo lè fọwọ́ sọ̀yà yẹn iléeṣẹ́ Kaftan TV àtàwọn bíi mélòó kan tí mo mọ̀, wọ́n ń gbé ròyìn ìbàjẹ́, ṣùgbọ́n àwọn èèyàn náà ni wọ́n máa sáré kiri. Ṣùgbọ́n tó yí ó jẹ́ nǹkan tí tó yí ká ó ní pé àwọn ọmọ gànfẹ́, àwọn oníwà ìbàjẹ́ kan, Àwọn ọmọ ọ̀ta, wọ́n bẹ̀rẹ̀ sí ń gba ẹ̀rọ alágbèéká, wọ́n sọ di nǹkan tó fi ń jalè, tó yẹ pé ẹlòmíì gan ìpayà pàpàpà báyìí ni ó gbé.
Ọmọ ọ̀tá. Ẹlòmíràn tó bá fẹ́ kọjá láwọn agbègbè báyìí nígbà báyìí, ya máa sọ máa fóònù rẹ tẹsẹ̀ mọ́ rí o.
Máa ṣọ́ra.
Èmi ò tẹ́mi bá fẹ́ jáde, ó láwọn ibìkan tó yẹ pé mi ò tẹ ní ṣòpò mú fóònù mi dání, máa múlẹ̀ ńlẹ̀ ni, nítorí pé we never can tell nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́nà.
Lóyún tó túmọ̀ sí pé ẹ jí sòrò fóònù yín ju ẹ̀mí ara ṣe aláwọ̀ èèyàn wa ẹ̀gọ́ pàápàá. Ẹ má bínú jáde, weekend láwọ̀, ó yẹ ká jọ pẹ̀kẹ́lú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó yẹ pé àwọn afojú wò pé kò tó nǹkan kan. Ṣe ẹgbẹ́ mi ṣe ìwà tí bá lálàá gan pé fóònù mi pé Wọ́n jí lọ.
Wọ́n jí lọ.
Lẹ́yìn tí n bá jí, tí n bá gbàdúrà, mi ò ń fóònù yẹn jáde níjọ́ náà. Fóònù yẹn jáde lẹ́ tó bá pè mí, gbogbo call ẹ̀ máa wọ miss call ní miss call. Tí bá dé lálẹ́ àbí ní ọ̀sán àbí náà lè máa wá yẹ̀ wò. Títẹ̀mí lèmi sọ, mi sọ tẹlòmí o. Ẹ jẹ́ ká gbìyànjú láti jẹ́ pé àgbé ìròyìn tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Tòótọ́ wàhálà ṣẹlẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n kí wọ́n ṣe ká máa ní pé ẹ̀yà kan àtẹ̀yà kan, ó ṣeé ṣe kó má jẹ́ ẹlẹ́yàmẹ̀yà. Irú tó ṣẹlẹ̀ nígbà kan ní ọjọ́ ọ̀nà tẹ́ bá rántí Ní ọjọ́ iṣẹ́ nìbàdàn tèkó ní lásù ọjọ́ tó ṣẹlẹ̀ tán ní Haúsá àti Yorùbá.
Ṣáṣá.
Ó ṣe jẹ́ kí gbogbo ògbà Haúsá àti Yorùbá náà máa ń dárúkọ. Tó bá jẹ́ ilẹ̀ Ìgbò, wọn láwùsá àti Ìgbò. Tó bá jẹ́ òkè ọya lọ́hùn kó àmọ́ tó máa pè wáyé o, ṣé Haúsá àti Yorùbá náà pè ní àbáwúsá àti
Ìgbà míì náà lè jẹ́ Haúsá àti Yorùbá, lè jẹ́ Haúsá àti Yorùbá lọ́dọ̀ wọn náà.
Nítorí ẹ̀ṣẹ̀lẹ̀ níjọ́ yẹn, gẹ́gẹ́ bí ìròyìn tí tó fìdí ẹ̀ múlẹ̀, á ní àwọn mùtú àbí kí náà ń pè ọ́ ní àwọn tó ń gba owó lọ́wọ́ àwọn ọlọ́kadà, wọn náà tún kan ti ẹ̀ka kan tún ti wà, ẹlẹ́ka kan tún ti wà, àwọn ń gba ń jáwé ₦200, ṣùgbọ́n ẹ̀ka NURT ìwé tó ń já 850. Àwọn yẹn bá rí i pé èló làwọn ń pa lójúmọ́, ó táwọn lọ́rùn kan lọ́ọ́ máa gbó ní ₦200. Ìyẹn ni wàhálà tó ní ọ̀kadà. Àwọn làwọn ọlọ́kadà wá pọ̀ ní side tó ní 200 ju ti 800. Ńgbà tí yẹn wá gbé, bóyá yẹn wá gbèrò lọ síbi agbègbè ní ₦800, àbí ṣé mi tí mò ń gbé ní Opic Estate, tí mo bá gbọ́kadà wá sí Ìṣẹ́rí, kọ́ ẹ pé Ìṣẹ́rí 850 náà ń já ń bẹ̀, Opic ₦200. Mo ọ̀kadà wá fẹ́ gbé mi dé, kí wọ́n ní kó sanwó níbẹ̀, ó dẹ̀ ti sanwó sí Opic tẹ́lẹ̀. Ìyẹn rẹ̀ pé ó rẹ̀ pé wọ́n ní àwọn tó mójútó àpapọ̀ owó tó ń gba ẹ̀yìn ògbó ló ń lọ.
In fact, kíní yẹn gan ó sú mi because there was a time jọ́ kan tó yẹ pé mo gbé ọ̀kadà, owó tí mo sọ fún ọ̀kadà yẹn ò ju ₦100 lọ láti ilé epo sí agbègbè tí mo wà, and bí ₦100, àwọn tó máa ń gbowó yẹn, wọ́n dẹ̀ sọ fọlọ́kadà yẹn pé yá, Mú ₦200 wá, ₦100 dẹ̀ ni mo sọ fún ẹnìyẹn láti dé ibi tí mò ń lọ.
Ṣé tó bá dé jọ́nà fẹ́ gbìyànjú débẹ̀ yìí?
Ó sú mi o. Ó yẹ kí wọ́n wá nǹkan tún ṣe sí Ó yẹ kó wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí o.
Àbí kó náà tó fowó lé kó ní pé iye báyìí iye báyìí lòun ò lè lọ síbẹ̀ yẹn.
Ọ̀dà náà, gbogbo àwọn tọ́rọ̀ kan náà wọ́n ń gbọ́, torí pé wọ́n ní aráàlú lára. Kò sí tí ò wọ́n: owó iléèwé wọn, owó oúnjẹ wọn, owó ilé ó wọ́n, aṣọ kò ṣeé rà lọ́jà, ibi tí ń pààyàn lọ sọ́dọ̀ aláṣọ.
Iná náà ńkọ́? Iná mọ̀nàmọ́ná.
Iná mọ̀nàmọ́ná ó wọ́n, epo bẹntiró ó wọ́n, Ewu kó wà ní recharge card ẹ wá pè báyìí mi tẹ́
Kò sí nǹkan tí ò wọ́n.
Omi inú ọ̀rá náà.
Omi inú ọ̀rá náà, omi inú ike náà.
Ẹyọ kan Àwọn tẹ̀ ti sọ ní ìsìn báyìí, tí a bá fẹ́ lomi náà, ẹyọ kan báyìí 20 naira.
Ó yà mí lẹ́nu. Mo lọ sí Mo lọ sí ìlú Ìkòròdú ní ẹnujọ́ mẹ́ta yìí. Nígbà tí mo fẹ́ ra pure water, wọ́n ní ó ti di mẹ́ta ₦50.
Níbo?
Nílùú Ìkòròdú.
Ẹ ó yẹ kó yẹ tiwa ní Ìkòròdú.
Ah.
Ìkòròdú ọ̀gá bó ṣe kó wà nìyẹn. A lè máa ta, a tẹ̀lé máa tẹ̀yọ̀ kan ₦50. Ìbomi náà rà ní a lè máa ta ₦50. Tiwantiwa ni ẹ fìyẹn lẹ̀. Tiwa yàtọ̀, omi tiwa yàtọ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún ìgbé ayé tó rẹwà, tó rọrùn tí Ọlọ́run fi dá arákùnrin wa Dáre Adébóyè lọ́lá, nítorí pé a lè máa wò ó pé ó ṣe kinní kan, ó ṣe gbó ṣàwo, ṣùgbọ́n tá a bá wò ó ní ọ̀nà mìíràn, ẹ jẹ́ ká wo ìgbé ayé tó rẹwà tí Ọlọ́run fún ọmọkùnrin yìí láti gbé, nítorí gbogbo àná là ń pè pé Olúwa, ìgbà tó máa yẹ mí òun ni kò jẹ́ kí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tó bá ṣẹlẹ̀, Olúwa, nígbà tó bá wù wọ Ọlọ́run, tó bá ṣẹlẹ̀, jẹ́ kí n bá ẹ pàdé, àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ti ń jáde lóríṣiríṣi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí tí Ọlọ́run fún bàbá wa Enoch Adéjàre Adébóyè. A dúpẹ́ fún ẹ̀mí tí Ọlọ́run fún àwọn àtẹ̀bí wọn. Ẹbí rẹwà púpọ̀, wọ́n jẹ́ àwòkọ́ṣe gidi. Bàbá bàbá gbogbo wa ni, ẹbí wa ni. Nígbà tí ọ̀rọ̀ yìí tó jáde tó fi sọ̀rọ̀, ó níbì kan tí mo ṣàkíyèsí sí, wọ́n ètè fi kún, wọ́n ní pé ìjáde láyé ìpè sí ògo arákùnrin wa Dáre Adébóyè kò ní ṣe pẹ̀lú COVID-19. Tí ọ̀rọ̀ yẹn fi jáde, á jẹ́ pé bóyá awuyewuye kan ó ti
Wáyé, tí ń ṣẹlẹ̀, wọ́n ti
àwọn ló gbérù ìròyìn bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n tètè jáde láti sọ pé kò rí bẹ́ẹ̀. Tá bá dẹ̀ wo gbogbo nǹkan tí arákùnrin yìí ṣe, owó ata àti jẹ́ ọmọ ìjọ Redeem, ìjọ Ìràpadà, a rí i pé Ọlọ́run lo ọmọkùnrin ní ọ̀nà tó rẹwà. Wọ́n ní pé ká má sunkún bí ẹni tí ò ní retí àbí ẹni tí ò ní gbàgbọ́. Nǹkan ó lè jẹ́ nǹkan, kò sí ẹni tó gbàdúrà
kó mọ tó ń bí
kó sin ọmọ ẹ̀.
Kó ń sin ọmọ òun, ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, a máa ń pe Ọlọ́run lórúkọ kan, Alápàdúpẹ́, Àṣeyọ̀wò Elédùmarè.
Àṣeyọ̀wò.
Kì í ṣe pé à ń dárò, kì í dẹ̀ ṣe pé ní ti tèmi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lókè gan tó ń pera wọn ládarí gbogbo ẹ̀, tó bá rí àǹfààní ẹyọ kan, ipa rere tí arákùnrin kó láyé àwọn ọ̀dọ́, á jẹ́ pé kó tiẹ̀ lójú kókó má ṣe nǹkan kan mọ́ ni, kó mọ̀ kó ti gba kínní, torí gẹ́gẹ́ bí nǹkan tá a kà, ó yìí ṣe ìsìn. In fact, ikú tó rẹwà tó tọ̀ ọ̀dọ́ ni ṣóyè wa. Ṣùgbọ́n tá bá tún wò náà, ó lọ ṣe ìsìn, ó wà lójú iṣẹ́, kì í ṣe pé kàn déédéé, ó lọ ṣe ìsìn, ó dẹ̀ dé láti rẹ̀, bóyá kẹ́kàn wò balẹ̀, ó wẹ̀, ó ṣe gbogbo, ó dẹ̀ wọnú ilé, ó ní, "Ẹ má disturb me o." Ṣé you understand? Tó túmọ̀ sí pé Ọlọ́run ti sọ fún Bí àgbàlagbà pé ẹ má disturb mi, mo fẹ́ sinmi.
bí àgbàlagbà.
Ah, ọmọ bàbá ń sùn, ó ti di bàbá, bàbá sùn ni. Alágbára Ọlọ́run wa pátápátá, àǹfààní láti rí Ọlọ́run nígbẹ̀yìn ó máa kárí.
Àmín.
Ah, ó máa kárí, ó máa kárí, nítorí nígbà tí mò ń ka bí ìyàwó wọn ṣe gan ṣe sọ̀rọ̀ kan tó sọ kan bẹ́ẹ̀, mo wá wò pé orí ọ̀fẹ́ ńlá tí ò wọ́pọ̀, tí ò wọ́pọ̀, tí ò wọ́pọ̀, ó ní arákùnrin wa tí ó ní tó náà lọ sùn ní àyà Olúwa. Olùfẹ́, máa sùn láyà Olúwa rẹ, nítorí pé ẹni àyànfẹ́ òun ló jẹ́. Ìrìn àjò wá sílé ayé gan, ọ̀nà tó yàtọ̀ ni. Miracle child, yes, miracle child, ọ̀nà tó yàtọ̀ ni. Nígbà tó dẹ̀ ṣe tán, ó wo olùfẹ́, ó wo Ọlọ́run ọlọ́ba Elédùmarè, Tó rẹ̀ wá sílé ayé ló ní kó máa bọ̀. Ààtò Ọlọ́run bí kábíyèsí Elédùmarè, ọba àwọn ọba. Ó ṣé bàbá fún àǹfààní tó jẹ́ kí a ní láti ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn gbogbo tí ó lo ọmọ rẹ láti ṣe nínú ìjọ Ìràpadà Redeemed Christian Church of God. Kì í ṣe Redeem nìkan, kò sí, mo fẹ́ pé kò sí ìjọ tí arákùnrin yìí tí ò ti ní ipa rere láyé ọ̀dọ́ àtàwọn àgbàlagbà mìíràn gan. Ẹ̀kọ́ ńlá lélẹ́ẹ̀kọ́ ẹ bá kúrò láyé, irú legacy wo lè fẹ́ fi sílẹ̀? Kí la fẹ́ sọ nípa títí yín? Kí la fẹ́ sọ nípa tí? Kí la fẹ́ sọ nípa tèmi gan tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́ lórí ètò báyìí? Ẹ jẹ́ ká gbìyànjú láti ní ipa rere láyé gbogbo àwọn tí ó bá dé bá a pàdé tàbí tá a bá bá pàdé Tó wà lágbègbè wa.
bá wà lágbègbè wa.
Ẹlẹ́ẹ̀kan sí, sleep on, beloved. Ilé ìlànà fi lọ sílẹ̀ gbọ́dọ̀ tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Tẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, ohun tí a ti gbéyẹ̀wò ní àwọn abala tí a ti ṣe kọjá, ó ní ṣe pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Kwara, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ìbáṣepọ̀ tó dánmọ́rán lórí ọ̀gbìn ìrẹsì. Àti sọ nípa ti àwọn tó ní pé ẹ̀yin NIN, SIM àti NIN, ẹ gbìyànjú láti rí i pé ẹ lọ ṣe ìforúkọsílẹ̀ SIM yín kó lè wà ní ìbámu pẹ̀lú nọ́mbà National Identification Number. Ó yẹ yín pé ká lọ ṣe papọ̀. A ti sọ nípa ti ọ̀rọ̀ ìjà tó wáyé. Ẹ yé fi gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ní agbègbè tán ti ń tajà káyé sọ di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ìròyìn ẹlẹ́jẹ̀ ní. Jẹ́ ká gbìyànjú ẹ, nítorí pé àwọn oníròyìn ẹlẹ́jẹ̀ wọ́n ti pọ̀ nínú àwọn tó ń gbé ìròyìn ògidì. Ní ọdún 1991 ní ọ̀rọ̀ nípa bí a ṣe ń ṣe àkójọpọ̀ ìròyìn ó ti yàtọ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé, gẹ́gẹ́ bí ohun tí àjọ UNESCO, adarí Director General UNESCO, Mrs. Audrey Ola Yen Ozule, tó sọ nípa ọ̀rọ̀ ìròyìn ní ọjọ́ Ajé àbí ọjọ́ ní ọ̀sẹ̀ yìí, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ọjọ́ Ajé ní a ṣe àjọyọ̀ àyájọ́ ìròyìn lágbàáyé tó ń pe àkórí ẹ̀ ní kẹ́ni "Information as a good public good", information as a good public good. Ní ọ̀nà wo ni ọ̀rọ̀ ọ̀nà láti kó ìròyìn jọ ló fi lè ṣàǹfààní fún ara ayé? Eléyìí la fẹ́ gbé yẹ̀wò ní ráńpẹ́ ká tó di pé a máa gbé àwọn tí wọ́n wà ní ojú iṣẹ́ gbogbo tó dáwọ̀ láǹfààní láti wà ń bẹ̀. Ẹni tó dẹ̀ láǹfààní tó wà ń bẹ̀, a gbìyànjú láti gbé wọn wá sórí afẹ́fẹ́ láti ọjọ́ Wednesday, àráyè gbé wọn wá, omi pọ̀jọ kà lọ ni. Ẹnu láníkà pẹ̀kẹ́lù ní làgọ́dọ̀ lónìí. Tá a bá fẹ́ wò ó láàrin ara wa, àwọn oníròyìn náà jókòó yìí, àwọn oṣù oníròyìn, àwọn oníròyìn ni wọ́n jókòó yìí. Ẹ yẹ ká bẹ̀rẹ̀ láti kíni ìbéèrè tí mo kọ́ fẹ́ béèrè. Tá a bá fẹ́ wo ọ̀rọ̀ information, ìròyìn kúròyìn jọ káàkiri orílẹ̀-èdè àgbáyé, bó ṣe ń ṣe tẹ́lẹ̀ ó ti yàtọ̀. Ara ìyàtọ̀ tó wà ń bẹ̀ àti ní íńtánẹ́ẹ̀tì.
Internet.
Íńtánẹ́ẹ̀tì náà ní social technology, Ìmọ̀ ẹ̀rọ.
social media, technology, ìmọ̀ ẹ̀rọ.
ó ti wọnú ẹ̀ Ó ti wọnú ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni, ló tún jẹ́ kó tó wọnú ẹ̀.
Nígbà tí ìmọ̀ ẹ̀rọ dé, mo rántí gbà yẹn nígbà tí mo lọ sí training ní Federal Academy, Nigeria Broadcasters Academy ní ìlú Èkó ń bí, tí mo lọ fún training. Lára ẹ̀kọ́ tán kọ́ wa, lára àwọn tó dá wa lẹ́kọ̀ọ́ ńbẹ̀, ó nígbà yẹn táwọn bẹ̀rẹ̀ wípé
Ọ̀dọ́ aláfọwọ́yí. Aláfọwọ́yí.
Aláfọwọ́yí.
Bẹ́ẹ̀ni.
Ìròyìn tí wọ́n ṣe ń gbà yẹn, tó ń kọ jáde, tó ń gbé jáde, kò ó ṣe kò ó kẹ́ tó lè fọwọ́ rọ sẹ́gbẹ̀ẹ́, ó máa ṣe díẹ̀. Ṣùgbọ́n ní báyìí o, ipa wo in media, ṣé media, àwọn media, ṣé wọ́n ń kó ipa pàtàkì báyìí nípa kákóròyìn jọ, kákóròyìn òtítọ́ jọ?
Tá a bá sọ pé ìròyìn òtítọ́, ìròyìn òtítọ́ lóòótọ́, àwọn kankan wà tó yẹ pé á farahàn sàráàlú náà pé eléyìí àwọn rí ní lójúkorojú pé bí nǹkan ṣe rí. Èmi wà tó yẹ pé wọ́n á hun, wọ́n bá ní pé wọ́n hun nǹkan, àwọn kan ó jẹ́ pé wà kódà gan wọ́n á ronú pé wà kódà gan wọ́n tún wá ní kí náà sì ló fà á kábùlẹ̀ gbé lórí pé òṣèlú.
Wọ́n á kàn ronú.
Torí pé ó ti di pé wọ́n ti rí pé olóṣèlú ló ti wọ́n pé wọ́n wò kọ́kọ́ pé káàkó kan bóyá bíi ń ta irinṣẹ́, tools tá a lè máa lò.
Media Bí irinṣẹ́.
bẹ́ẹ̀ ni. Bí irinṣẹ́.
Ẹ ṣe ká pẹ̀lẹ́ ayò ká máa ta wá kiri báyìí.
Àtàwọn kiri tí wọ́n gbọ́ wọn pé kí làwọn kọ́kọ́ lè kọ́kọ́ jù sí media, wọ́n pé kí ni àkàtà tí wọ́n fi lè fà wọ́n mówó ọdún ẹ̀ dáadáa pé àwọn báyìí táwọn máa nílò láti lè jẹ́ kí ni jẹ́ kówó náà tún wà ń bẹ̀. Ó wáyé pé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé akọ̀ròyìn akóròyìn jọ, ó jẹ́ pé lómi ti sọ ohun tí ó jẹ́ pé ìjọmọlúàbí ẹ̀nà Èyí tó yẹ pé agbára sì ni ìròyìn oníròyìn lágbàáyé o.
tó fi jọmọlúàbí mọ̀ wọ́n ti sọ.
Gbọ́n
Nǹkan tí wọ́n gbọ́ wọn ní pen is mighty, ẹ̀ kílẹ̀ pé
is mighty.
Mighty.
Pen is mighty.
Bẹ́ẹ̀ ni.
Òun la gbọ́n gbà pé pen is mighty, ṣùgbọ́n láyé ìsìn, kí ló wá mighty báyìí?
Money ni.
Owó ló mighty, owó ló tóbi.
Owó ló lè ṣe.
Owó ni kókó. Ṣé wá yẹ kó rí bẹ́ẹ̀?
Lóòótọ́, kò sẹ́ni tó yẹ pé yóò máa ṣiṣẹ́ tí òun lè fẹ́ pé ibi tóun ti ń ṣiṣẹ́.
Ṣé àwọn bàbá tó ń ṣe ń gbà yẹn, ṣáwọn ò rówó ń bẹ̀?
Wọ́n rówó mẹ́gbọ́n, wọ́n rí lọ́nà tó tọ́.
Tó tọ́.
Wọ́n sáré kọjá ìtàn fẹ́ jẹ́. Ẹlòmíì dẹ̀ ṣe dáadáa láyé, kódà gan nínú dáadáa tó tún ṣe, ó tún àtún rí dọ́jọ́ tó ní nípa pé ó ní pé ó náà ló fẹ́ ní wà ó lè ní lọ tó bá ń ṣòtítọ́ ẹ̀ náà gbọ́n kò ní jẹ́ pé kò fẹ́ ó fẹ́ ní ló jẹ́ pé kó kàn pọ̀ lẹ́ẹ̀kan náà yìí.
Ọ̀dà náà, ká wá wò ní abala ìmí òmíràn, sá sọ pé àwọn olóṣèlú kí ẹni tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Ṣé àwọn tó wà ní ọ̀rọ̀ media information, bóyá print ni o àbí electronics, ǹjẹ́ wọ́n fi òye akọ́ṣẹ́mọṣẹ́ wọ́n fi kún un? Tó tá bá wò lóye láyé òde òní, ẹni tó bá ti mọ̀rọ̀ sọ, tó gbọ́ Yorùbá tó dán mọ́rán, kíá ó ti bẹ̀rẹ̀. Ẹni tó bá lówó tó tóbi, ó ti dá lè ṣe ìgbóhùnsáfẹ́fẹ́ àbí pépà sílẹ̀. Ǹjẹ́ ọ̀rọ̀ kọ́ṣẹ́mọṣẹ́ ó tún wà nínú ọ̀rọ̀ information kìíní mobile press wọn?
Táwa ní ká wò ó, ìkọ́ṣẹ́mọṣẹ́ ò sí mọ́ láyé òde òsì. Owó ni everybody ń lé.
Torí owó lọ́pọ̀lọpọ̀ fi ń darapọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, nítorí owó lọ́pọ̀lọpọ̀ fi ń darapọ̀ mọ́. But ìròyìn ó jẹ́ ohun tó wà, tó ṣe kókó, tó wà vital, tẹ́ pé téèyàn kan bá gbé ìròyìn kan báyìí, in fact, ẹlòmíì máa kọ̀ mọ́mọ́ tó bá ti rí pé òun ti lórúkọ níbì kan báyìí, á kọ̀ mọ́mọ́ gbé ìròyìn tí kò bójú mu. Ẹlòmíì lè ṣe láti lè fi create attention, ẹlòmíì dẹ̀ lè ṣe láti lè fi jẹ́ pé, ah, wẹ́ òun kọ́ lè sọ bọ́. Nǹkan tí mo rò ní pé níbi tí ọ̀rọ̀ dé dúró ń sìn, gbogbo àwọn tó ń ṣe alákòóso ìròyìn, ó yẹ kí wọ́n try láti create àjọ kan tó máa máa mójútó pé kí èèyàn kan kó tó gbé ìròyìn jáde, ó gbọ́dọ̀ verify pé ìròyìn tó gbé jáde yóò jẹ́ nǹkan tó jẹ́ authentic.
Tó jẹ́ ojúlówó.
Bẹ́ẹ̀ni.
Ó wà náà.
Because tó bá ní ká wo ìròyìn tèmi bá kọ báyìí, a lè jọ wà ní the same event o, the same thing. Ìròyìn tèmi máa kọ, ó máa yàtọ̀ sí ìtẹ́ni máa kọ. Tèmi bá kọ a, ẹlòmíì lè kọ a bí ohun tí ò ṣẹlẹ̀, wọ́n máa tún fi àfikún ohun tí ò ṣẹlẹ̀, wọ́n á tún fi sí ohun. Gbogbo nǹkan bá yẹ kí wọ́n mójútó, bó bá ṣe ṣẹlẹ̀ ní kí ẹ ṣe sọ.
Ó rà pé lábala tí mo bọ̀ náà kó tó fi kún ní ti tí Ọláìtàn sọ, ó dàbí ìyẹn wọ́pọ̀, ó fi bẹ́ẹ̀ wọ́pọ̀ láàárín àwọn electronics bíi ẹ̀yìn àwọn tó ń pera wọn ní bloggers.
Bloggers, yes.
Tó láyé òde òní, ó lè wá ní yàrá, ó ti design web kan, ó ti bẹ̀rẹ̀ sí ń kọ oríṣiríṣi. Bóyá mo mọ̀ pé àwọn online association wà, online association tó wà ní online publishers wọ́n wà. Bóyá àwọn tí wọ́n rẹ̀ pé àwọn tó ń ṣe kínní, wọn ò fi bẹ́ẹ̀ sí lára wọn. Bóyá nǹkan yìí fẹ́ràn ni pé bóyá ìkíní ẹni pé àwọn tó ń ṣe agbátẹrù, tó ń ṣe àkóso, bóyá látọ̀dọ̀ ìjọba. Tẹ́ bá gbàgbé, láyé bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta nínú ọdún yìí, kó tẹ̀ kán ìtúnṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́, sanction tán fún Channel àti AIT. Oníròyìn tó mú ròyìn lọ́bẹ̀, àtẹni tó sọ, ibì kan náà ti gbọ́ ìròyìn. Ara ìròyìn ẹlẹ́jẹ̀ tá à ń sọ náà nìyẹn. Tabadẹ̀ wo àfojúsùn tọdún yìí, wọ́n ní ìròyìn tó ṣàǹfààní fún ìlú. Ǹjẹ́ yàtọ̀ sí pé bóyá Channel àti AIT, àwọn bloggers tí wọ́n ń ṣe káàkiri, ìròyìn tí wọ́n ń gbé, ǹjọ́ ń ṣàǹfààní fáráàlú? Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tá à ń gbọ́ láyé òde òní, wọ́n ti pààyàn kan bí, wọ́n ti yìnbọn fún yàn kan bí, wọ́n ti jíyàn kan gbé ń bí. Ẹlòmíì gan wọ́n mú picture tó ṣẹlẹ̀ ní South Africa.
Photoshop.
Photoshop.
Wọ́n á gbórí ẹlòmíì sí, wọ́n á gbórí ẹlòmíì, wọ́n á gbé kó wọ́n á gbé ti ẹlòmíì sí, wọ́n á nìkan tó ṣẹlẹ̀ tó jẹ́ pé irọ́ ni.
Irọ́ ni.
Bá àwùjọ NBC, Wọ́n ń ṣègbìyànjú lórí pé báwo làwọn ṣe wọ́n ti ẹ̀m̀pá àwọn tó bá jẹ́ pé ó ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tán lè fojú rí, tán lè sọ pé wọ́n forúkọ sílẹ̀, àwọn yẹn ṣe lọ bá láti sọ pé "Ah, nǹkan báyìí làwọn rí tẹ́ ṣe, ẹ máa san fine."
Ẹ máa san fine o.
Wọ́n wá ti ń ṣègbésẹ̀ náà lọ pé báwo làwọn ṣe fẹ́ rí pé àwọ̀ àwọn ṣe lè máa tó àwọn tó yẹ pé wọ́n wà lórí tán pé àwọn ní bloggers Tán jẹ́ tán wọ́n ń ṣègbìyànjú torí ló lákòókò kan tó yẹ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó pé ẹnìkan sọ̀rọ̀ kan lórí iléeṣẹ́ rédíò kan, ó dá wàhálà, ó dá wuyewuye sílẹ̀, wọn á lọ fẹjọ́ sùn.
Bloggers.
Ìgbà táwọn èèyàn wá sọ pé, "Ah, báwo ni àwọn ṣe lè dẹ́kun?" Kódà àwọn tó tún jẹ́ pé lórí ayélujára, báwo ni wọ́n ní pé àwọn ń ṣiṣẹ́ lé bọ̀, agbára ò tí ì tó láti jẹ́ pé Bẹ́ẹ̀, ara irinṣẹ́ ò tí ì tó, nínú iṣẹ́ wo ò tí ì tó bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ wẹ́ẹ̀ lágbogbo àgbáyé náà ló ti ń ṣẹlẹ̀.
Irinṣẹ́ ò tí ì tó, àbágbára ò tí ì tó. láti fi lè máa
Kò rọrùn láyé pẹ́ tó yẹ pé ẹ̀ka bọ́ tó wáyé pé àwọn orílẹ̀ tó ti tó dàgbà sókè jọjọ, wọ́n máa ń mú àwọn míì náà tó bá rí pé wọ́n bóyá nǹkan tó lè dá nǹkan sílẹ̀ láàrin ìlú. Ọ̀pọ̀lọpọ̀ ẹ pé bá a ṣe ń sọ pé àwọn oníṣẹ́ ìròyìn náà ṣe pé àwọn náà, àwọn tó ń ṣòótọ́ nu wọn náà, ẹlòmíín fojú rí ojú àwọn nǹkan tó.
Ẹ náà wọ́n sọ pé ṣé àǹfààní freedom, òmìnira wà tó fún àwọn oníròyìn lẹ́yìn yálà láti kóròyìn jọ ni o, àbí lẹ́yìn tán kóròyìn jọ tán, ṣé wọ́n ní oore ọ̀fẹ́, wọ́n ní òmìnira láti sọ wọn ni kò tó?
Ah, kò sọ. Lórílẹ̀‐èdè Nàìjíríà o, àtàwọn bá sọ pé àwọn fún wọn
A ṣe bí freedom of speech ni.
Wọ́n sọ ni nígbà kan, wọ́n ní pé freedom of speech, pé tó bá sọ pé freedom of speech, pé kì í ṣe pé kò lọ àwọn kankan tó fi dé ní o, kì í ṣe pé wá sọ pé freedom of speech, èèyàn kan wá wà ní balùwẹ̀ ń wẹ̀, ó lọ yọjú ó ní pé nǹkan báyìí wọ́n ní ìyẹn ti kúrò ní freedom of speech.
Ló ń ṣe- ó ti kúrò freedom of speech. Ó ti di àyọjúràn.
Ó ti dàjọ́ ojú ràn. Gbọ́ àwọn pé ó sọ pé ẹ wo tábà gbàgbé láwọn ọdún tó lọ sí nígbà kan, ẹni tó jẹ́ oníròyìn ìtàn tó ń pè ní Délé Gíwá, ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tó lágbàáyé náà, àwọn ó láwọn tó jẹ́ irú lórílẹ̀‐èdè Saudi nìsín yẹn, Imam bin Salman, ara àwọn tó jẹ́ pé wọ́n ti pàdánù ẹ̀mí wọn nípa iṣẹ́ ìròyìn yìí tán fún àwọn tó jẹ́ pé ẹlòmíì pàdánù ẹ̀, bóyá ó fòótọ́ ṣe, ẹlòmíì jẹ́ pé látàrí pé n tí màá jẹ ó bá débẹ̀.
ló bá dé Bẹ́ẹ̀.
Àwọn ẹlòmíì lè dá aláàbò ara wọn, àwọn míì wọ́n jí wọn gbé, àwọn míì wọ́n wà láti mọ̀lé. Àwọn nǹkan yìí tó yẹ pé òmìnira ti wà nínú iṣẹ́ ìròyìn lóòótọ́, kò yẹ kó lè ṣe lé, torí pé ẹ tẹ́ bá mú pé lóòótọ́ ilẹ̀ fi mu, yóò nídìí pé bóyá ó ṣe kàkà tẹ́ pé ará àdúgbò mọ̀ gbọ́dọ̀ pé ìjẹgàba àti bẹ́ẹ̀ ni ní pé tí wọ́n ti sọ pé agbára náà ni ní táwọn bá pè ní ìròyìn, agbára ni.
Ó ṣe nǹkan Wọn á mọ̀ Ìjẹgàba.
Kò síbi tó agbára ni tó yẹ pé kò síbi tó fẹ́ dé tó yẹ pé àkókò àkókò ní pé káàkiri àgbà tó bá pè nǹkan báyìí ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí, tó bá ti dórílẹ̀-èdè tó pé wọ́n ti àpapàpà ìgbésẹ̀ àti wáyé lórí ẹ̀.
Ìgbésẹ̀ àti wáyé Ẹ pé òmìnira tán ló wà fún oníròyìn. Tó bá ṣeé ṣe káwọn ìjọba náà kan máa yọ̀ǹda ìròyìn kan, má jẹ́ ká garùn jù ká tó rí i. Nígbà tá a bá béèrè kéré tó máa sọ kíní kan, wọ́n á ní classified information, pé táwọn bá lọ sọ jù, àwọn táwọn fẹ́ mú, táwọn oníròyìn bá ti gbé síta fún wọn, kò sí nǹkan, kò sí wọn yẹn fẹ́ gbé gbèsè lórí ẹ̀ mọ́. Torí náà ló ṣe máa tún, ṣùgbọ́n ó yẹ kó máa fi tó wa létí lóòrèkóòrè pé nǹkan tó ṣẹlẹ̀ o, ẹ lè má sọ nǹkan tẹ́ fẹ́ ṣe, ṣùgbọ́n ìtẹ́ ti ṣe, ẹ jẹ́ ká mọ̀. Ìyẹn ni sísẹ̀ ń tẹ̀lé. Ẹ lè má sọ tẹ́ ti ṣe, so èèyàn lè sọ pé ìjọba ń gbìyànjú lórí nǹkan báyìí, pàápàá jùlọ lórí àwọn ọmọ tó ń jí kó ọmọléèwé Greenfield ni o, ti Kanga àbí Kanga ní ìpínlẹ̀ Kaduna.
Àti
Kaduna méjèèjì ni méjèèjì ti ṣẹlẹ̀. Àwọn òbí tán lọ protest, tẹ́ bá ń súnmọ́ wọn, tẹ́ sọ pé agbègbèsẹ̀ báyìí, kì í ṣe pé a fẹ́ gbègbèsẹ̀ báyìí, tó bá pè yẹn lẹ́ ń tẹ̀lé, àwọn èèyàn ní sọ pé ń kó dígbà di agbọ̀n lọ sàbújá, wọ́n fẹ́ lọ fẹ̀hónú hàn, kò ní wáyé bẹ́ẹ̀. Àti pàápàá nígbà tẹ́ ẹ̀dẹ̀ kọ̀ tẹ́ ẹ̀ ṣe yẹn lórí ẹ̀yìn ló fà á lórí pé àwọn tó ń garùn wọ́n wá fi kún wọn ní ìròyìn òkèèrè tí ò bá
tí ò bá lé kan
Tó bá dín kan,
á dín kan.
Á dín kan.
Ṣùgbọ́n ìròyìn òkèèrè Nàìjíríà kò wá dín kan, kò ń lé kan, 10 ló ń lé, kò ń dín, 10 òun ló ń lé. Ohun tó bá fi dín, a jẹ́ pé gẹ́gẹ́ bí nǹkan tí a rí gbọ́, kì í ṣe tá a fìdí ẹ̀ múlẹ̀, a jẹ́ pé omi ti gba abẹ́ tébù àbí nǹkan kan ti gba abẹ́ tébù wá sápò ẹni tó ṣe a fìdí ẹ̀ múlẹ̀ o. Ká má sọ pé bóyá lórí ètò Ká Sálàyé láti gbọ́ wọn láwọn oníròyìn ń gba, oníròyìn ń gbàbẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ dóòlà ẹ̀mí ìta rẹ̀, tó bá fẹ́ kọ nǹkan kan, tó bá ti wá bá a àti gbọ́ lórílẹ̀‐èdè ńgbà kan rí tó yẹ pé wọ́n lọ sí iléeṣẹ́ ìwé ìròyìn yìí, wọ́n ti tẹ ìròyìn yìí tán dẹ̀ kó gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìwádìí kì í ṣọ̀rọ̀ àmọ̀ àkàlù àríkà àdẹ̀ṣèwádìí ẹ̀, wọ́n kó gbogbo ìwé ìròyìn tó fẹ́ tà faraàlú, wọ́n gbà lọ́wọ́ wọn. Wọ́n ti iléeṣẹ́ ìwé ìròyìn míì pa Ní ìgbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà de òní, ìmí ò gbérí mọ́, ṣùgbọ́n ìmí tó sì ń gbérí náà, ó ń tiraka ni. Lágbára Ọlọ́run Ọba, ìdí tó ní kálukú fi yan iṣẹ́ kọ̀ọ̀kan láàyò, Ọlọ́run á fìdí yẹn múlẹ̀ ní dáradára. Àgbẹ̀ kókó wọn ní pàdánù ẹ̀mí wa. Happy Press Day fún gbogbo wa pátápátá. Ní àwa tá a wà ní ẹ̀ka ti information àti information minister náà, oníròyìn ni. Commissioner for information, oníròyìn ni. Ọ̀gá iléeṣẹ́ wa náà, King Adébáyọ̀, oníròyìn làwọn náà. Àtàwọn alágódò náà, oníròyìn ni wá. Janet àti Hope, a ní pé ká máa tọ́jú Hope wa, torí ìyàwó wa ni, aya wa ni, tiwa ni Janet. Ẹ jẹ́ ká máa tọ́jú ẹ, jẹ́ ká pawọ́pọ̀ tọ́jú ẹ̀, torí Janet, Hope náà sọ, ó ní wọn ó lóun tọ́jú ẹ̀ o. Janet, onígbà tó ń kọ́kọ́ bẹ̀ pé tá àkọ́kọ́ pàdé, ó nígbà tó ṣe lò sọ̀ra, ó nígbà tó bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn oúnjẹ Ìgbò yẹn, Pleasure yà, Pleasure, má bínú, kì í ṣe Hope, Pleasure. Onígbà tó bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn oríṣiríṣi oúnjẹ Ìgbò yẹn fún Janet báyìí, Janet ló bọ́ sí wa ní gist Friday ní ẹyẹ ní tó pin ọ̀sẹ̀ tàbí kásẹ̀ tí káṣàlàyé tòní nílẹ̀ ẹ̀rí à ẹ àlọ́ patí lónìí àtẹ́lẹ̀ kan ó dọ̀là títí ọjọ́ ẹjọ́ tó máa fi pàdé lórí ètò Ká Sálàyé. Ire o.
Ìgbà kan náà.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.